Like, subscribe, and comment.
Upgrade your viewing experience on YouTube. You can now enjoy sharper images and vivid colors by adjusting the video quality settings. Now click on Settings, select Quality. Click on Advanced and select the High Quality Video settings.
Ọ̀nà wo la gbà débi? Ọ̀nà wo la gbà débi? Ọ̀nà wo la gbà dé? Ọ̀nà wo la gbà débi? Ayé ṣubú lọ, ìwà tí ọ̀bọ̀jú mu, ẹyẹ àdán forí sọ́ọ̀kì, ń forí sọ́ọ̀kì. Ṣé torí ìfẹ́? Ṣé torí ìfẹ́? Ṣé torí ìfẹ́ ni? Ṣé torí ìfẹ́ ni? Yé torí ìfẹ́ ni àyíká nǹkan ṣe ló máa yẹlẹ ló ṣayẹ lọ́gùn. Ayé ṣòbú lọ, ayé ń ṣubú lọ, ẹ̀wẹ̀nu lẹ̀ ẹ̀wẹ̀nu ọ̀pá. Èní àdánfọwọ́rọ́gì gbàǹgbà ńlá àdánfọwọ́rọ́gì o. Ojú òjege, ojú òtí ọ̀dọ́ o. Ọ̀nà wo la gbà débi? Ọ̀nà wo la gbà débi?
Ginger Boys.
Take over.
Ginger Boys.
Take over.
Ginger Boys.
Take over.
Ọ̀rọ̀ kan gbénú mi, ó dẹ̀ ń kan mí lóminú gan. Torí Yorùbá bọ̀, wọ́n ní òkun òkè ń wó ruru káwa ruru.
Confirm, confirm.
Na so.
Ó ní ọmọ píníṣì kan, ọmọ kékeré kan tó tó nǹkan tí mo lè fi há imú, obìnrin lásán lásán àtẹ̀yìntàn. Ó wù mí kí n pa, ṣùgbọ́n school authority ò jẹ́, torí àwọn school authority wọn ti wọ́n wa, wọ́n ní wọ́n fẹ́ gbọ́ ẹni tí mú campus. Ẹ dẹ̀ mọ̀ wípé tẹ́ni kasàlà ẹni gbége tó bá ṣẹlẹ̀ nínú campus yìí, wọ́n ti mọ̀ pé àtọ̀dọ̀ wa ló ti wá.
Na im be say I don useless. Na im be say hitman no get any meaning again. Ní ìtọ́ túmọ̀ sí pé hitman, I no know my job again. Mi ò mọṣẹ́ mi iṣẹ́ mọ́ àbí? I don useless be that now. Me wey be say I dey drop, I dey comot for this school, go another school, go drop. You dey feel me? Abi this babe wey we dey talk, erùpẹ̀ ni, kò gbà mí ní ìṣẹ́jú 2 tí màá fi sọ́dọ̀ erùpẹ̀ tó dẹ̀ máa kú. Ah, Capo, you don dey whine me now. You don dey whine my level now. You don dey whine my post wey I dey. Abi Tommy?
Anybody wey do anyhow go see anyhow. She don fuck up. She must go down.
Capo. Àwọn Yorùbá lọ, wọ́n bọ̀, wọ́n ní tó bá kọjú sí ẹ, kó ta. Tó bá kọ̀yìn sí ẹ, Capo, wọ́n ní kó tún ta. Tó bá kú wọ nìkan ṣoṣo, kó tèrò ara ẹ pa. Capo, abẹ́rẹ́ tó lókun dì ní wa, Bá ṣẹ́ ni àwọn àwọ̀ wa jáde. Ọ̀rọ̀ ẹni gbogbo ẹ̀ ń bọ̀ wọlé lórí àbí kò yẹ.
Na so. Na so. Na so.
Àwọn Yorùbá tún wá lọ, wọ́n tún padà wá. Wọ́n ní tabaníkà wo bí ejò ṣe gùn tó. A máa dáná sun gbogbo ìlú. Tó bá ní torí ọmọ yẹn jẹ́jú ẹ̀ pé ká waste ẹ̀bẹ̀ nǹkan kékeré ni. But after màá ti ń kọ́. Kapo, mo understand pé ọmọ yẹn ó fọ́nbù sí, ó dẹ̀ ń dún ẹ̀ gan, kò yẹ iṣẹ́ kékeré ni. Bó iṣẹ́ kékeré yẹn, ó lè bá anything jẹ́. Kapo, wọ́n wá wa jáde ọdún mélòó? Yeah, so ká lọ́dún mẹ́wàá nu campus ni on top wetin. Má máa wò pé báyìí bóyá iṣẹ́ rẹ̀ ló gbọ́dọ̀ ṣe, gbogbo ẹ̀ máa bàjẹ́, Kapo. Tẹ́ ẹ̀ bá jẹ́ tún ní sọpọ́rọ̀ mi ń pọ̀ jù àbí máa ń tẹnu mọ́ nǹkan, mo ní suggestion. Ìgẹ́ wọn àgbàlagbì ẹni tó doctor mi tó jẹ́ kí n mọ̀ pé ó ṣe ń lọ lórí street yẹn. Ó wá jẹ́ kó yé mi pé tí máa ń ṣiṣẹ́ lọ, tó bá dé stage kan tó bá rú mi lójú, ó ní kí n padà wálé kí n gbé fóònù wá ṣe. Àgbàlagbì ni ò, Kapo, kò ń ṣe tiwa báyìí o, ó ti yẹ kò ṣe tì rí. Jẹ́ ká mú iṣẹ́ ọmọ ilẹ̀ external body ló ṣe. Torí tí o tiẹ̀ ní fura pé àwa gan la. You know. Ẹ jẹ́ ká lè ṣe bẹ́ẹ̀, kò ná wa ní anything.
This one, e don turn to another thing now.
External body.
External, abi external? External, abi?
Bàbá, wọ́wọ́ mi sẹ́ wo.
We go carry the external come, abi? Okay, wetin you dey talk now be say, okay now, òun sọ fún mi sí pé one external dey wey sabi pass me, one hitman dey wey fit hit pass me. No be wetin you dey tell me be that?
No be wetin I mean. Try feel me. Kọ́ta fẹ́ ni pé kíṣẹ́ yẹn ti ṣe àbí bẹ́ẹ̀ kọ́. Kapo, external body ló lè ṣiṣẹ́ yìí. Àti ṣe àti ṣe tán. A kàn wá fún wọn feedback yìí.
Outsider.
Yeah. Ẹ̀kọ́ rírò ni wọ́n ń tà sílé.
E go get how you go take talk am now. No be say you go talk say ó máa lọ ní lóńdó ni. You don dey put am on my head say you senior me now.
No be so, no be so.
Na so. I senior than wey dey talk.
You confirm, yeah, confirm.
Hello.
Kapo.
Silver.
Kapo.
Nice idea. Bó ṣe sọ yẹn gangan la máa ṣe ṣe. Torí wípé tá a bá lo external, wọn ò lè rí traces.
Ginger boys! Take over! Ginger boys! Take over! Ginger boys! Take over!
Ayé ṣubúlẹ̀, ayé ń ṣubúlẹ̀.
Bàbá, èwo sí lélẹ̀?
Take over ni wọ́n ṣe dáadáa ni ó ti yẹ ká má máa sọ̀rọ̀ lásán ní jáde kan sọ̀rọ̀.
Ẹ bàbá, ṣé ó máa ń ṣe tìbí yẹn?
Wọ́n gbé wò á rí wọn. Ava.
Bàbá, ó blend.
Epo blend.
Ó blend, bàbá.
Ó ti yẹ. Ó dẹ̀ tún máa gbogbo mi báyìí.
Bàbá ẹ̀ mọ́ forí mi trust Ẹ má jẹ́ ká fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀.
Ó yẹ náà. Ní sùúrù. Gbogbo nǹkan tó ń sọ lórí fóònù yẹn, ó yé mi, kò yé mi tán. Ó fẹ́ kó explain ẹ̀ better fún mi. So àmọ́ lè ó yẹ.
Bàbá, ẹ̀ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Aláì kan wà, a jọ wà ní school náà ni, ṣó ti yé yín? But iṣẹ́ yẹn, òun náà kárúfí díẹ̀, ṣó ti yé, ó dẹ̀ ní network tó strong gidi gan. But mi ní fẹ́ ká lọ jẹ́ṣẹ́ yẹn fúnra wa, torí tá a bá jẹ nínú ọ̀dọ̀ wa mẹ́rin, ọ̀ká máa fò, ó dẹ̀ léwu gan. So èmi àtàwọn tèmi wá jókòó, wá rò rárá pé ta ló lè ṣiṣẹ́ yẹn. Mo kọ̀ pé ah, mo lọ́gàá náà, ah, ẹni tó kọ́ mi iṣẹ́ tó ṣì wà láyé tí ò ti kú, jẹ́ kí n tẹ bàbá létí. So nǹkan tí mi ń sọ fún yín lórí fóònù yẹn, wàtẹ́dẹ̀ ní kò yé yín kí n máa gbé.
Kò sọ̀rọ̀.
Ok, ṣó ti yé yín, bàbá?
Bọ̀ kò sí. Sọmọ máa ń dàgbà lójú òbí ẹ̀.
Kò sí rọ́ńbẹ́.
Ó lè pọ̀ lọ́dọ̀ ẹ̀. Àjẹ́. Ṣùgbọ́n kó náà máa ń sá fún gbọmọgbọmọ.
Ṣó ti tún yé yín, bàbá? Ìkọ́tún nìyẹn o.
Kò sí ẹni gbọmọgbọmọ ò lè gbé.
Kò sọ́mọ náà, kò sọ́mọ náà. Ẹ bàbá á fà.
Nǹkan tó kàn máa ṣẹlẹ̀ ni pé o ṣáà báyìí máa ṣe.
Ẹ as usual. Ẹ ó ti géra wọn.
Tí yẹn bá ti Fún mi information.
Ó ti tán.
Ó ti tán.
Lọ́wọ́. Ah, bàbá, mi ní wá yín tì.
Ṣé ká ṣe lè ní àbí ká fọjọ́ sí?
Bàbá, anytime tó bá ti yá yín níṣẹ́, anytime. Bàbá, kò sóore má dà sí.
Èèyàn bí àwọn oníràwọ̀ ẹ̀. Èèyàn bí àwọn oníràwọ̀ ẹ̀. Fúnrẹ́rẹ́ hàn mí kí lè mọ èèyàn tó jẹ́.
Ẹ̀yìn ló yẹ ká máa rò ó. Fọ́nrẹ́ ẹ̀rọ mi kí n lẹ́rù mọ ìwà tó ní ẹ́. Ó gbá mi lọ́kẹ̀ lọ́lọ́lọ́ ńlọ́mbà yẹ́mẹ́yẹ́. Ń gbá mi lókè lọ́lá lọ́lá lọ́lá. Ó gbá mi sókè lọ́lá. Ẹ̀yìn ló yẹ ká máa rò ó. Fọ́nrẹ́ ẹ̀rọ mi kí n lẹ́rù mọ ìwà tó ní ẹ́. Ó gbá mi lọ́kẹ̀ lọ́lọ́lọ́ ńlọ́mbà yẹ́mẹ́yẹ́.
Oyin.
Ń gbá mi lókè lọ́lá lọ́lá lọ́lá.
Ó ti jí mi. Mo ò sùn jọ.
Jọ̀ọ́ má bínú, kí ló ṣe é? Kí ló dé tó ń darí rìn? Ṣó ó lálàá pó jẹ́ lótò lójú oorun ni?
Jẹ́ ló tò jù ọ́.
Ẹ̀ẹ́, a jẹ́ wípé sport bet ló jẹ́ ń gbà ẹ̀.
Ṣé mo ta tẹ́tẹ́ rí ni?
Ẹ̀ẹ́, jọ, kí ló wá ṣe? Ṣé ó lálàá pé wà tòbí kò bá náà ṣe meeting lójú oorun ni?
Meeting? Wàhálà, nǹkan tó ṣẹlẹ̀ sí mi ó ju gbogbo ilé tó ń sọ yìí.
Ẹ̀ẹ́, jọ̀ọ́ má bínú, kí ló ṣẹlẹ̀ sí ẹ? Ṣé mo lè gbọ́?
Ṣé tí n bá sọ fẹ́, ṣé wàá believe?
Oh, of course I will.
Are you serious?
Mm-hmm.
I think I'm in love.
You are in love?
Yes, now.
Mommy Gio. With who?
Somebody, of course.
Somebody.
Yes.
Jọ, ṣé inú ọgbà yìí ni àbí ìta?
Irú ìbéèrè wo ni? Inú ọgbà yìí ni now. Ó máa mọ bọ̀bọ̀ yẹn. Ó rántí lánàá nígbà tí a fẹ́ jáde láti inú class, tá wà lẹ́nu ọ̀nà, tí mo fi sọ pé kó fún mi ní ìwé ọwọ́ ẹ̀?
Ẹ, mo rántí.
Ẹ̀hẹ́n, ó mọ àwọn guys mẹ́ta kan báyìí tó ń bọ̀, tí kan ga nu ó dúdú báyìí tó já wọn wọ̀n.
Àwọn guys mẹ́ta ń bọ̀?
Yes, tó wọ white shirt.
Ok, kí ló wá ṣẹlẹ̀ sí wọn?
That's the guy.
Ó ti ń yé mi. Omi ìpè nínú àwọn guys mẹ́ta tó ń bọ̀ yẹn. Ọkùnrin dúdú, òun ni spec ẹ̀ tó fall in love pẹ̀lú báyìí. Ìyẹn tiẹ̀ kọ́ ní issue jọ. Ìgbà wo lọkùnrin toast ẹ tí ò jẹ́ kí n gbọ́? Ó ti di pé ká máa fi nǹkan pamọ́ fúnra wa, àbí?
Ah, ah, ó bẹ̀rẹ̀ nìyẹn. Ah, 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 kò tí ì toast mi o. Ṣé tó bá toast mi, mo wá ní sọ fún ẹ? Tí toast mi jọ.
Mi ò understand. Kò tí ì toast ẹ, o dẹ̀ fall in love pẹ̀lú ẹ.
Ah, ṣé kò possible ni?
Ó pọ̀, ó pọ̀, but bọ̀bọ̀ tá à ń sọ̀rọ̀ yìí, what if tó bá rí ẹ tí ò bá padà like ẹ àbí tí ò bá tiẹ̀ love ẹ rárá, what are you going to do?
Ṣéṣù, ó máa rí fine girl báyìí, kò ní like kíni? Ó máa see, ó máa love mi jù. Nǹkan máa sọ fún mi pé káìpò ti rí mi látọjú, ó máa bẹ́ mọ́ mi ni. Gbàgbé jọ.
Anyway, you are right. I wish you best.
Thank you.
Ẹ pẹ́ fúnra yín.
Àmín o.
Àmọ́ tí bọ̀bọ̀ yẹn ò bá love ẹ, má mẹ́jọ wá fẹ́ mi wò wá sunkún mi ní rẹ̀ lẹ́kùn.
Wàhálà àjọ máa lọ bẹ̀.
Ìwà títa ní ṣáà sùn.
Àbí kí n sọ fún wọn kí wọ́n kókó o sùn. Ṣáà tètè jí torí class ọ̀la.
Ìwọ ni kò tètè sùn kó lè jí mi.
Mi tẹ̀ ní sùn, má jẹ́ ń tọ́ ẹ.
Ó better.
You must make sure you take
Promise.
Promise? Mi ò fẹ́ gbọ́, mi ò ráyè o. You have time for me this time around.
Tí n bá ṣe ráyè fún ẹ, ta ni fẹ́ ráyè fún?
Alright. I trust you.
Hope no problem.
Don't stay long o.
Ayé ṣòbúlẹ̀.
All right then.
Ẹ má bínú, orúkọ mi ni Oyíndàmọ́lá.
Jíbọ́lá lórúkọ tèmi.
Ah, nice. Mo ti máa ń rí yín nínú ọgbà wa dáadáa, mi mọ̀, ẹ lè má mọ̀ mí náà. But first time tí mo kọ́kọ́ máa rí yín, as in, mo like yín gan-an. Mo like bẹ́ ṣe máa ń dress, you dress matured, and àwọn ọ̀rẹ́ yín náà ò bad. So, àtìgbà yẹn mo ti wò pé, ah, kí n ṣáà rí yín lọ́jọ́ kan, kí n lè sọ feelings mi fún yín. Mi mọ̀ bóyá ẹ máa ní time fún mi ká tiẹ̀ jọ jáde ká jókòó that we can discuss.
Lákọ̀ọ́kọ́ náà, mo kọ́kọ́ appreciate pé ẹ ní bẹ́ẹ̀ ṣe máa ń rí mi nínú ọgbà yìí. Ẹ like ìmúra mi, àwọn tí mo bá rìn, mo appreciate ẹ. Ọlọ́run á nífẹ̀ẹ́ yín náà. Gbọ́kùn wá yé mi.
Bẹ́ẹ̀ ní bóyá tí n bá lè fún yín ní time jáde or I don't understand.
Yes, as in, tẹ bá ní time ká tiẹ̀ jọ jáde kí n lè sọ bí mo ṣe ń feel nípa yín. You understand now? Ẹ mọ̀, kí n tẹ kẹ́ ẹ mọ̀ bí mo ṣe ń feel láti ọjọ́ tí mo ti máa ń rí yín.
Ayé tí wàá bàjẹ́ o. As in, àtìgbà tí mo ti dáyé, ìran ọkùnrin ló máa ń kọnu sóbìnrin. No, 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 no. Tí n bá máa gbọ́ ẹ dáadáa, òun try láti sọ pé ẹ o fẹ́ fẹ́ mi because èmi kọ́ mo fẹ́ fẹ́, ìwọ ló fẹ́ fẹ́ mi. Wow. A ó ṣe mí lànà fún yín gan. As in, no, no, no. Bóyá ìwà ẹ̀ máa tán ọdún mélòó? At your age, o wá ń kọnu, o ń la ẹnu ẹ tó sọkùnrin. Tí ó yóò tiẹ̀ ni? No, no. No, ah, ah, ẹ wá gbà mí. Ah, no, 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 no.
Ah, at least.
Ok, o kàn wó pé gbogbo bóyá ẹ bó ṣe rí i pé ó máa wọ̀ ọ́ lójú jẹ́ kí n, ah, no, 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 no. Zero ló mú. Hello, mọ́tò tó ti ṣe kíni tó ti lọ tipẹ́tipẹ́ ló ń ṣẹ́wọ́ sí. No, àwọn kan àtọ̀ ọ̀nà kan àtọ̀ ẹ̀pọ̀ máa ń ṣe wọ́n máa pa ó gbé wá jẹ́ kí n ràn. No, not me. Bẹ́ẹ̀ ṣe wà ṣé ẹ ní boyfriend ẹ ìyá ọkùnrin jẹ́ yín ni? No, tí ìyá ọkùnrin bá tiẹ̀ ń jẹ́ ẹ̀ máa pa àwọn ìyá àti bàbá tó bí àwọn parent yín, ẹ máa ní kán gbé yín lọ sódò kọ́ lọ. No, ẹ jẹ́ ń pariwo kán lọ wẹ orí yín bóyá ó ní nǹkan tó ti ṣẹlẹ̀ sí yín, as in because me àbí ẹni tó jọ rí wa papọ̀ yẹn.
Okay, aunty ẹ.
Bó ṣe jọ rí wa yẹn, kí ni làákàyè ẹ sọ fún ẹ pé báwo la ṣe jọ máa jẹ́?
Ẹ kò matter náà, ẹ tí mi.
Shut up your mouth. Ìyá tẹ̀yẹ ẹ̀jẹ̀jẹ̀ ẹ̀jẹ̀jẹ̀jẹ̀jẹ̀. Bó ṣe ń wò yẹn, fiẹ́nsì mi ló ń wò yẹn. Bó dẹ̀ ṣe wà yẹn, ọrùn ló máa pa orí, orí ló máa pa ọrùn lọ́rọ̀ èmi àti ẹ̀, so no way. Pẹ̀lẹ́ o, ire o, ẹ̀jẹ̀jẹ̀jẹ̀jẹ̀ ẹ̀jẹ̀jẹ̀jẹ̀jẹ̀, ó bóyá rí onínàbì aṣẹ́wó. Ti bínú, I'm very sorry, má bínú jọ.
Ajibola, don't just touch me. Kí ni mí ní gbogbo eléyìí náà? Ẹ ó dá mi dúró síbí báyìí, ó dẹ̀ lọ́ fi mí bá àwọn èèyàn kan sọ̀rọ̀ ń bẹ̀ yẹn.
Fathia, Fathia, mo dá irú mi bẹ́ẹ̀ o ò lè má nǹkan tí bèbí yẹn ń bá mi sọ.
Kí ló ń sọ?
Ẹ ikú ẹ̀ máa ń kú lọ. Ẹ ó ní pẹpẹ sí o, ẹ Ajíbọ́lá, ẹ̀mí ṣe máa ń wù ẹ nínú campus yìí o, ẹ mo like ẹ, bó ṣe máa ń ṣe, ẹ bó ṣe máa ń ṣe gbá ẹ kí ló kí nìkan tó wá ṣẹlẹ̀, mo fẹ́ ká máa fẹ́ ra wọn rà. Mọ́tò tó ti ṣe kí ni tó ti kọjá tipẹ́tipẹ́ ló ń ṣẹ́wọ́ sí mi, so kò sọ̀rọ̀ ńbẹ̀.
Jibola, like idiot yẹn pè ẹ́, ó ń bá ẹ sọ pé òun fẹ́ máa fẹ́, òun fẹ́ máa, like kí ló take ẹ for? Like obìnrin pè ẹ́ sí kọ́nà torí mo dẹ̀ ti calm, mo dẹ̀ tún dúró sí bíbá ẹ ráyè sọ gbogbo àwọn dialogue tó tó yẹn. Mi ò like ẹ, mi ò like and anybody kó má bá mi do boyfriend mi o, because mi ò fẹ́ bá anybody ṣeré. I don't like that.
Fathia.
What is it?
Fathia.
What?
So they believe pé ó lè máa bá pé gbogbo nǹkan tó ń sọ yẹn pé kò sọ̀rọ̀ ń bẹ́ mi tí ó rí bó ṣe wà yẹn ọ kò sẹ́ni tó máa rí nǹkan tó dáa tí ò ní fẹ́ ṣe kíni tí ò ní fẹ́ yẹ̀ wò bọ̀ kò sí nǹkan kan tó gbọ́. Ọkọ̀ tó ti lọ ló ń ṣẹ́wọ́ sí, kò sọ̀rọ̀ ń bẹ́ mi.
Ọkọ̀ tó ti lọ ló ń ṣẹ́wọ́ sí.
Ó ti lọ tipẹ́tipẹ́.
Kí ni mo mọ̀ tó máa ṣẹlẹ̀ ká ní pé mi ò sí bíbá?
I'm sorry, má bínú. Má bínú.
Má yẹ kó jẹ́ nǹkan tí mò ń rò ó. Ṣé mo pé mò ń sọ? Má yẹ kó jẹ́ nǹkan tí mò ń rò ó. Cause mi ní take it like pé fi mí sílẹ̀.
Kò sí nǹkan kan jọ.
Fi mí sílẹ̀ jọ. Idiot.
Bímpé, Bímpé, ṣebí ìwọ ni mo bá sọ̀rọ̀? Kí ló dé tó wá ń fi mí wé lágídí báyìí?
Oyin, jọ̀ọ́ nítorí Ọlọ́run, kí ló dé tí mi ò ní fi ẹ́ wé ọmọlanke? Mò ń fi ẹ́ wé lágídí. Ẹ bá a wí fọ́mọ ẹni a gbọ́, ṣebí bá a sọ̀rọ̀ fọ́mọ ẹni a gbà. Ṣebí mo sọ fún ẹ níjọ́ kìíní àná wípé tó bá ti ṣẹlẹ̀ kó má sunkún wá bá mi o. Jọ sókè gbà tó dẹ̀ wá ṣẹlẹ̀, kí ló expect? Jọ̀ọ́ nítorí Ọlọ́run, fi tiẹ̀ ṣe tiẹ̀.
Kí là ń wí, kí ló ń sọ? Ṣé nǹkan tó yẹ kó máa sọ fún mi nìyẹn? Mo wá fẹjọ́ èèyàn sọ ẹ pé ó break heart mi. Ó wá ń sọ pé ẹ kíní kan kíní kan. Ok, ṣé wọn kí n love ni mo love ni? Ah. Ó mọ nǹkan tó dùn mí jù ní gbogbo ọ̀rọ̀ yìí. Tí mo ṣe rí kí n dẹ̀ lọ bọ́kùnrin pé wá o, Mo fẹ́ràn ẹ, mo fẹ́ o, fine boy o. Ó mọ nǹkan tó ń bọ̀bọ̀ yẹn máa sọ fún mi ṣá. Ẹ òun ní girlfriend, so òun ò lè sọ pé òun, ah, just imagine.
Oyin, sórí irú yín tẹ́jẹ́ kàn máa pòwe pé irọ́ lobìnrin fẹ́ fún wa lélẹ̀. Jọ nítorí Ọlọ́run, ṣé ẹ̀ṣẹ̀ ni bọ̀bọ́ yẹn dáǹsì nígbà tó sòótọ́ fún ẹ? Tó bá jẹ́ ọkùnrin, àwọn ọkùnrin oníranù tó jẹ́ wípé wọ́n wò pé o àwọn ti rí opportunity o, kó dẹ̀ use ẹ, kó dump ẹ, ṣé yẹn ló pì ẹ?
Ah, ó pè mí.
Because èèyàn tún sòótọ́ fún ẹ, tó tún bínú pọ́ sòótọ́ fún ẹ.
O mọ bí mo ṣe ń feel. I swear, táìpé ó use me, ó dump mi yẹn. Ọlọ́run, á ti wà okay jùjú kó wá sọ fún mi, orí kó turn me down.
O lè ní ẹ, bẹ́ẹ̀ ni o lè ní ẹ. Ṣe bí ọkùnrin kan ló wà ń bì kan bẹ́ẹ̀, ìyẹn Ṣẹ́gun, tó fẹ́ parẹ́ ẹ̀ sí ẹ lọ́rùn. Tó ní ẹ o, àfi ọrùn kinní kan òun làparò òun máa kú sí, tó rí ti ẹ̀rọ kàlí bí bàbá yẹn ṣe nífẹ̀ẹ́ tó. Ó wá sọ fún mi pé ọkùnrin kan wà níbi kan ẹlẹ́bù ẹ̀ ẹ ṣe kinní kan kinní kan, ó lè ní ẹ.
Jọ, ìwọ náà máa sọ̀rọ̀ ń sìn oníṣègùn. Jọ, ogun wo ni mo ní mò ń jà ń sìn tó fẹ́ bá mi ṣe? Ogun wo ni mo gbé síwájú tí Ṣẹ́gun fẹ́ bá mi ṣe? Èmi ìwọ náà tiẹ̀ rí bọ̀bọ̀ yẹn. Ok, ṣé mo lè introduce guy yẹn sí as my boyfriend, kí wọ́n gan kó dúró kó bá sọ̀rọ̀? Ṣẹ́gun kọ́.
Má bínú, ṣé mo lè béèrè béèrè kan lọ́wọ́ ẹ̀?
Mo ń gbọ́ ẹ.
Jọ, kí ló ṣẹlẹ̀ sí Ṣẹ́gun? Kí ló ṣe? Ṣé Ṣẹ́gun súnké ni àbí ó rọ lápá àbí ẹsẹ̀? Àbójú Ṣẹ́gun ló fọ́?
Ah, ò ríran. Ó ń ṣe type.
O lè ní ojú kòkòrò. Sórí irú yín báyìí, ojú tó bá yẹ kẹ́ fi ríran, òun lẹ máa fi ń tẹ̀lẹ̀. Nígbà tí wọ́n rọ́kùnrin gidi tó nífẹ̀ẹ́, jọ ń torí Ọlọ́run, tó máa ní pé kó mú nínú ẹni tó nífẹ̀ẹ́ àtẹni tó nífẹ̀ẹ́ azóbìnrin, kó ṣẹni tó nífẹ̀ẹ́ ló yẹ kó mú ni. Ó wá ń gbọ̀n lé bọ̀bọ̀ kan bóyá bóyá fàwọ̀rajà nítorí tí iron shirt tó dúró sọ́run obìnrin kò tírí fine boy. Ọlọ́run ló mú ẹ ìwọ èní ò ń ṣojú ẹkún ẹ̀ wá sì ké dáadáa. Rí opportunity kò sọ opportunity.
Àjọ máa sọ.
Ìwọ ló máa dá nǹkan ẹsẹ̀.
Àjọ máa sọ níjọ kí lọ̀rẹ́ wa.
Àjọ torí Ọlọ́run fi tiẹ̀ ṣe
Mo kú mọ̀ pé ò fẹ́ kí n fẹ́ tẹ́lẹ̀.
Kí n tèmi ṣé mo mọ̀ ọ́ ni gbé tí ẹ lọ sọ́mu yẹn kó lọ sùn.
Pé mo ti ẹ lọ.
Èmi ní láti kàwé.
Nílẹ̀ nílẹ̀ ó kúrò.
Ẹ mà gbà mí o, àǹtí lover gẹ̀ èèyàn Yẹmí my lover.
Wo tí bá yà lù ẹ.
Wàláì máa lù ẹ jù.
Ó wà lára ẹ.
I love you too, baby.
Ikú ń dáadáa ó dandan kó ẹ kìlọ̀ fọ́mọ yẹn o kó má dẹ́sẹ̀ jọ.
Tommy.
Capo.
Tommy.
Capo.
You fuck up. You fuck up. And any fuck up must take off. Ìwọ. Mo ti warn ẹ several times. Mo ní kí n ṣe obìnrin kan ló wà ní campus. Tó bá bóbìnrin kan sọ̀rọ̀ tí ò bá gbà fún ẹ àbí tí ò ṣe tiẹ̀, look for another girl. Wọ́n fi tipátipá ó fi bá obìnrin ní àjọṣepọ̀ tóbìnrin ẹ fi kú mọ́ ẹ lọ́wọ́.
Get out!
Kò sẹ́ni tó ṣerú ẹ̀ tó lọ free.
You don fuck up. The only thing wey pay me for this fuck up be say we be friends.
Yes, you know.
Best of friends.
You know.
You are my best friend.
Yes, 5 and 6.
We talk every time.
5 and 6.
Day and night.
Yes.
We do talk.
Yes.
But why you come fuck up?
Shit. Mistake.
And you know say for this ginger boys wey we dey, we no dey steal.
Shit.
We no dey rape.
Shit.
Why you come rape?
Shit.
Which means you don fuck up.
Shit.
Shirt.
Shirt.
Why not trouser shirt?
Holy shit. Holy shit.
Wetin make you do am?
Capo, I love this girl. But ó máa fi mi ṣàkọnu campus. But mi ní other choice mọ́ láti jẹ́ pé kí n ṣe nǹkan tí mo ṣe.
Take am.
Yes.
Tommy, don't mind them. You know say I be your person.
Silver.
I don solicit on your behalf. I don tell men them. Make them waive am.
Thank you.
Kò yẹ ọmọ kì í mẹ́kọ̀ọ́ jẹ kó má ra lọ. Ṣé o ti yẹ? You are forgiven. You go scot free. You get.
Thank you, Silver.
Boy, mi ní message kan. Àwọn fallen heroes wa. Ni mo ní kó kí wọn dáadáa.
Àwọn wo?
Fallen heroes.
Capo. Capo.
All what I'm expecting is the last order.
Capo.
Hitman.
Papa mi.
Capo.
Yes.
Anybody wey fuck up
must take up.
Must take up.
That's it. It's off. Movement.
Let's go, let's go.
Don't go.
Ń gbé mi lókè lọ́la lọ́la lọ́la, ó gbé mi sókè lọ́la. Ṣẹ́ẹ̀rì gbẹ̀yìn ọ̀nà ọ̀nà ọ̀làgbàdà bẹ́ẹ̀. Ọmọbìnrin o, mo ṣetán láti bá tóbi jẹ́ ní máa ń bá fẹ̀sọ̀ dé. Ẹ̀wẹ̀ lulẹ̀ ẹ̀wẹ̀ kan. Ìjà ń bọ̀, ìjà ti fẹ́ dé tán. Ìjà ń bọ̀ o. Tó bá dé o, àtàbá mi ò mú wọ́n mẹ́sẹ̀ o. Olóye lòye ayé, ọlọ́gbọ́n ló ṣòro. Kẹrẹgbẹ́ tó lọ́mọbìnrin o, mo ṣetán láti bá tóbi jẹ́ ní máa ń bá fẹ̀sọ̀ dé. Ẹ̀wẹ̀ lulẹ̀ ẹ̀wẹ̀ nù kọ́. Ìjà ń bọ̀, ìjà ti fẹ́ dé tán. Ìjà ń bọ̀ o. Tó bá dé o, àtàbá mi ò mọ́ mẹ́sẹ̀ o. Olóye lòye ayé, ọlọ́gbọ́n ló ṣòro ọlọ́gbọ́n. Ẹjẹ́ a máa bá bọ̀ òwe. Èèyàn bí ahun ní ráhùn e. Èèyàn bí ahun ní ráhùn e. Fúnrẹ́ rẹ̀ ò ní kí lè mọ èèyàn tó jẹ́. Fúnrẹ́ rẹ̀ ò ní kí lè mọ ìwà tó ní. Ṣóhun tí wọ́n rán yín ṣe lẹ̀ ń ṣe.
Àbúrò mi, irú àwọn èèyàn báyìí kò máa mú wálé o.
Oyin, what is your problem, for crying out loud? Why do you choose to kill yourself over a guy tó jẹ́ pé kò tiẹ̀ wo side ẹ̀ rárá? Jọ, kí ló lè tó lè ṣé ìfẹ́ la fẹ́ pè lẹ́yìn, ṣé love ni àbí lust? Because me, you understand ẹ. Okay, fine, bọ̀bọ́ yìí sọ fún ẹ pé òun lẹ́ni tó òun fẹ́. Accepted. Mo tún try nǹkan tí mo lè try fún ẹ as ọ̀rẹ́. Ọmọ yẹn ti kúrò ń bẹ̀ nìyẹn. Still kò wo side ẹ, wá dé fi sílẹ̀, wá move on pẹ̀lú life ẹ.
Báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? It's like you don't understand when someone is in love.
Of course I do.
You don't. Because tó ẹ pé o understand ni, o ní máa sọ̀rọ̀ bó ṣe ń sọ̀rọ̀ yìí. Mo love bọ̀bọ́ yìí.
Mo like bọ̀bọ̀ yìí. In fact, mi tiẹ̀ mọ nǹkan tí mo rí lára ẹ̀, but I just love him. Eh?
Hey, Oyin, sórí ọ̀rọ̀ arìndìn ló ń sọ. O love bọ̀bọ̀ yìí, you don't just know, you don't just understand, you just love him. Ṣé wo ò mọ̀ pé ayé àtijọ́ náà máa ní ẹ kóbìnrin love ọkùnrin? Sórí ayé ìsìn, sórí century táwa yìí, ọkùnrin ló yẹ kó máa nífẹ̀ẹ́ obìnrin bí ẹyin ojú báyìí kó tó di pé ó máa fẹ́. Okay, for instance, wo bọ̀bọ̀ Ṣẹ́gun yẹn. Bọ̀bọ̀ tá à ń sọ yìí, gbogbo nǹkan ní Ṣẹ́gun ní jùlọ, Ṣẹ́gun dáa jùlọ, Ṣẹ́gun lówó jùlọ. So kí ló tún wá fẹ́ lára ọkùnrin tí ò sí lára Ṣẹ́gun? Ó dey take time ẹ bóyá wàá ní tó bá develop feelings fún Ṣẹ́gun yẹn ló dáa. Ẹ ó dey yé disturb ara ẹ lórí èèyàn tí ò wọ̀dọ̀ ẹ, ọkùnrin ò rí bẹ́ẹ̀ yẹn.
Dúró ná. Bó báwo ló ṣe máa ń sọ̀rọ̀ báyìí? Ẹ Ṣẹ́gun àbí kí ló pè? Mo ní mi like bọ̀bọ̀ yìí, mo ò ní feelings fún. Ṣé o gbọ́ ni? Okay, ṣó dìgbà tí n bá gbórí mi sílẹ̀, tí mo kẹ́sẹ̀ mi sókè, tí mo sọ fún ọ̀rẹ́ mi pé mi ò love èèyàn kó tó lè understand pé mi love èèyàn? I don't love this guy.
Oyin, ibi tó ti máa mọ̀ wípé o mọ nǹkan tó ń ṣe nìyẹn. Okay, for example, Ṣẹ́gun ti ń disturb ẹ for a while now. Ó ní o ò ní feelings fún. So báwo ló ṣe expect pé kí bọ̀bọ̀ tó lóun ò ní feelings fún ẹ̀yin náà kó develop feelings?
Ó máa ní feelings fún mi. Ah ah.
Oyin, jára ẹ, jára ẹ kó move on pẹ̀lú life ẹ. Look at you, o fine. Oríṣiríṣi ọkùnrin ni mo mọ̀ tó jẹ́ pé wọ́n lè ra bọ̀bọ̀ ìpàjẹ́ tó jẹ́ pé wọ́n ń disturb ẹ̀ tó ń fẹ́ fẹ́. Wò wọ́n kò wò kan tó bá rí pé ó dáa, kó fún ní chance, kó fún ní heart ẹ, kó yé tẹ̀lé lust.
Ah! Ó lè bẹ̀rù Ọlọ́run. Ṣé o lè sọ gbogbo ilé o lè sọ níṣojú ẹ̀? Dúró náà, ṣòro pé èèyàn máa ń dédé tẹ̀lé ọkùnrin ni. You need to love before you can date somebody. Nǹkan tí mò ń sọ fún ẹ tó yé ẹ nìyẹn. I love this guy and I love him. See, ṣé orí nǹkan tó lè ṣe báyìí as my friend ní pé kò support mi. Ẹ̀ta jọ lè ṣe láti jẹ́ kí bọ̀bọ̀ yìí kó love mi, kó like mi. Òun ni mo expect kó sọ fún mi nísìnyí o. Kì í ṣe pé kó wá máa confuse mi kí n lọ fẹ́ Ṣẹ́gun àbí kí ló ń jẹ́ o.
Ó ti yé mi. Ṣorí now mo understand your lust at first sight, because mi ò lè pè ní love at first sight. Mo ti understand. Anyway, kò sí nǹkan tá a máa ṣe náà, a máa máa fàdúrà ràn ẹ́ lọ́wọ́ náà ni. Bóyá Ọlọ́run á jẹ́ kí ìfẹ́ ẹ grow lọ́kàn títí ẹ̀ since tó ti choose láti má gbọ́ advice mi. Ọlọ́run á jẹ́ kó padà wó side ẹ̀.
Ó ṣé, mo ti gbọ́, ẹ ṣé gan.
Àyíká nǹkan ṣe ló máa yẹlẹ ló ṣàyẹ̀ lọ́gùn.
Haba.
Ayé ṣòbúrò.
At least you guys should have manner for my nakedness now.
Angel, ọmọ yóò ní manner rẹ̀.
Ó ti ya wèrè lọ, ṣó ya wèrè ni?
Babe, anyway, baby girl, reason tí mo ṣe wá rí ẹ ni wípé mo fẹ́ kó fi ọkọ ọ̀rẹ́ mi sílẹ̀.
Ṣáà sọ fún ẹ pa wá tọ̀ mí.
Now I see. The picture is clear to me. So ṣé ẹ̀yin riffraff tó sọ pé ọ̀rẹ́ yín kan or whatever, ẹ wá ń bá èmi du boyfriend mi, like, ṣé ẹ ní tìjú ni? Like, ìjọ tó ń pín ìtìjú ẹ̀ sí lára dàbí ẹ̀ dẹ̀ rẹ́ni fún yín ní cheap price ẹ̀, àbí?
Èmi nuisance. Tó bá tiẹ̀ jẹ́ wípé mo repeat class, tó wá feel pé mi àti ẹ wà ní set kan náà school, ṣé ìyẹn ni kò má wọjọ́ orí mi?
Clear off my way!
Are you mad?
I'm not here to exchange any words with you. Just clear off my way.
Ṣojú wo ìwà ìlọ ni?
Ọmọ ta ni wọ́n ṣe?
Ọba wa ń bẹ sọ̀rọ̀, ṣe bí olórí burúkú.
You hurting me.
Nǹkan tó ń fà á tó gbọ́n gbẹ ni.
You what? You slap me? You slap me? You must be crazy. You must be.
Fọ́nrẹ́ ẹ̀rọ mi kí n lẹ́rù mọ ìwà tó ní ẹ́. Ó gbá mi lọ́kẹ̀ lọ́lọ́lọ́ ńlọ́lọ́ yẹ́mẹ́yẹ́. Ń gbá mi lókè lọ́lá lọ́lá lọ́lá. Ó gbá mi lókè lọ́lá.
Identity number NIN with your mobile number. Please dial *109# and follow the prompt.
Ah, God. Pick your call now. Eh? Pick your call now. Ah.
The number you're Not available at the moment. Please try again later. Kindly link your national identity number, NIN, with your mobile number. Please dial *109# and follow the prompt. The customer you're calling is busy.
Hey, Jibola, please now, pick your call. Eh? Pick your call, at least you will hear me out. Eh? Ṣé mo wá mọ nǹkan kan nípa ilé ní báyìí? Eh? Ṣé mi ni mo wá pa gẹ́ ìtorí Ọlọ́run ni? Ṣé bí yàn tiẹ̀ máa gbé kọ́ àti ẹ̀ gbọ́ tẹnu Olúwa àbí wàhálà wà lélẹ̀ báyìí? Ah, ah, má wàá sùn mí báyìí, tá mo wá fẹ́ pè kó bá mi pè wọ́ bọ̀bọ́ yìí báyìí. Ah, bọ́bọ́ ìdẹ̀ máa rí pé fóònù mi, fóònù yìí ring o, ó mọ̀mọ́ ń ṣe kínní ni o. Eh? Ah, ó mọ̀mọ́ ń ṣe ni o. Irú wàhálà wà lélẹ̀ báyìí? Wà á dẹ̀ ó ti dá. Ṣé bí àti ẹ̀ ṣáà gbé? Ẹ́ máa dẹ̀ sọ pé nǹkan báyìí ló ṣẹlẹ̀ o. Ẹ ìgbà tí ò gbé báyìí, kí ni ó dà, kí báwo ṣe wá fẹ́ sọ̀rọ̀, kí mo wá fẹ́ sọ báyìí?
The customer you're calling is busy.
Wo Oyin, àbí kí náà ti ń porúkọ ẹ? Kí ló dé, àwọn wo ló ń pariwo wẹ̀rẹ̀ mọ́? Kí láriwo tó ń pa? Gbogbo nǹkan tá a ṣe yìí náà ṣe bí fàǹfààní ara ẹni. Wáyé tó wá ń pariwo tó ń kàn ń pariwo tó kàn ń fẹ̀ fún? Àwọn wo ló ń fún ní voice gan-an?
Jọ, ta ló mú ẹ rí? Ta ló mọ yàrá ìyá ẹ rí?
Ẹ Oyin jọ, ta ló wá mú ẹ rí? Ṣé mi mú ẹ rí ni? Èmi kò mú ẹ rí, mi ò dẹ̀ fẹ́ mú ẹ. Ọ̀rẹ́ ẹ tún jẹ́ kí mi mú ẹ. Ṣé mi mo ti ẹ̀rọ ayé tí mo dúró tí mo bẹ̀rù ojú òṣì?
Wèrè ni ẹ, ọ̀dẹ̀ ni ẹ, ọ̀dẹ̀ ni ẹ. Wọ́n kéde àti ẹ má pàdé mọ́ o. Ìwọ wèrè apààyàn yìí, apààyàn òṣì. Wọ́n ṣọtí nǹkan tó fà. Ìwọ ló jẹ́ kí ọ̀pọ̀lọ́ tí ò lẹ́yìn kó máa ṣẹ́gìrì sí mi lára. O dúró ń wò mí. Ok, kò sí wàhálà.
But Oyindamola, aláìmoore ẹ̀dá ni ẹ o.
Ẹ?
Yes. Ó mórè.
Mo gbé.
Ṣé ìwọ tó jẹ́ wípé gbogbo nǹkan tá a ṣe torí títí ẹni mo ṣe ṣe? Ìfẹ́ tí mo ní sí ọ̀rẹ́ mi, òun ni mo ṣe stain ọwọ́ mi pẹ̀lú blood.
Ìfẹ́ wèrè lélẹ̀.
Instead kó jókòó kó appreciate mi.
Ah, mo dáràn.
Ó dẹ̀ tún pariwo mọ́ mi pé.
Torí tèmi. Ṣé mo rán yín kẹ́ lọ pààyàn? Ṣé mo ní kó lọ pààyàn?
So tèmi àti ẹ bá dé ọ̀dọ̀ Ọlọ́run sìn, wàá lọ rojọ́ mọ́ mi lẹ́sẹ̀ ń bẹ̀ ni o.
Ọ̀dọ̀ Ọlọ́run, ọ̀dọ̀ Ọlọ́run dùn ẹ́. Wo, jẹ́ n sọ kíní kan fún ẹ. Sórí tí ọlọ́pàá bá dé, èmi gangan ni màá mú ẹ, màá mú wọn wọ́n bí tó wà. Mo mọ lé mọ́mí ẹ, mo mọ abúlé yín, mo mọ lé ẹ̀gbọ́n ẹ. Wo, màá mú wọn débi tó wà. Pápáyàn ni ẹni bó ṣe ṣojú, ó ti pẹ́ tó ti ń pààyàn. Wọ́n á sọ tó ní ẹ, ó pọ̀ pààyàn sí torí tèmi. Mo rán ẹ ṣẹ́ ni.
Ṣé o mọ̀ wípé mo lè implicate ẹ? Ṣé o mọ̀ pé mo lè rán ẹ lọ síbi tó fẹ́?
Pé kí ni? Ìwọ àtọ̀rẹ́ ẹ wèrè tẹ́jọ lọ yẹn, tẹ́jọ fìtara yẹn, ẹjọ́ máa kú sẹ́wọ̀n ni. Ẹjọ́ máa kú sẹ́wọ̀n ni, apààyàn burúkú, abẹ́rẹ́ bó ṣe ṣe. Ó ti pẹ́ tó ti ń pààyàn.
Oyinda, jọ̀ọ́ nítorí Ọlọ́run má tọ̀ mí ní sùúrù.
O lè pè mí náà, o lè pè mí náà, ìyá àjà bẹ́ẹ̀ rí wọn ọ̀rẹ́ jẹ́ lẹ́nu ẹ̀. Máa èmi kan sí ẹ̀dẹ̀ wọn. Àjẹ́ àjẹ́ ni ẹ, àjẹ́ pọmọjẹ. Ó ti pẹ́ tó ti ń pààyàn, ó ti pẹ́, wàá rí.
Òun yóò nítorí mo like ẹ.
White Angels.
We are queens forever.
White Angels.
We are queens forever.
White Angels.
We are queens forever.
Yes, we are queens forever and ever. Ọ̀rọ̀ kan ni mo fẹ́ fi tó gbogbo ọmọ ẹgbẹ́ yìí létí, torí lórí ọmọ ẹ̀lẹ̀ tí a ṣàánú fún inú ẹgbẹ́ yìí. Ọmọ ẹ̀lẹ̀ yóò mọ̀ọ́rẹ́ náà. Mo wà lọ́dọ̀ number one nígbà tí ọmọ ẹ̀lẹ̀ yìí tó ń fún everybody wa lóhùn, tó ń pè wá lápáyàn, ó dẹ̀ lóhùn rán wa ń ṣẹ́. Fine, àmọ́ ọmọ ẹ̀lẹ̀ yìí rí number one ló jẹ́ ká mọ̀, àwọn náà mú wá sí pé ká gbèjà ẹ̀. Kí ni reason tí ọmọ ẹ̀lẹ̀ yìí fi máa disrespect wa gangan nínú ẹgbẹ́ yìí, òun lèmi fẹ́ mọ̀, because kò yé mi rárá.
Eléyìí tó ti wá yẹ̀ mí lẹ́nu jù, kí ló ń ṣe? Kí ló gbójúlé? Kí ló ń ṣẹlẹ̀ gangan? Ah, ẹ wo number one, èmi tí ojú yín ni o má ti bójú wèrè jẹ. Ṣé bàbá ẹ̀ lórí inú ọgbà yìí ni? Á dẹ̀ kó sọrùn. Ẹ bá sọ̀rọ̀ o, ojú ẹ̀jẹ̀ lèmi wà mí láàánú kankan o.
White Angels.
We are queens forever.
White Angels.
We are queens forever.
I said White Angels.
We are queens forever.
Yes, we are the queen forever. Sherry and you ladies, first and foremost, I would love to apologize. Ẹ má bínú.
Because rẹ́dẹ̀rẹ́dẹ́ tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí, èmi náà ni mo kó wá bá yín. Because tí mi ò bá mú wá as ọ̀rẹ́ mi wípé kẹ́ help ẹ̀, mo mọ̀ wípé kò lè gbójú gbóyà kó lóun fẹ́ figagbága pẹ̀lú yín. So ó dẹ̀ ti ṣẹlẹ̀ náà nìyẹn. Ọlá ẹ̀ ni ẹ máa wò mọ́ mi lára. Kẹ́dẹ̀ wá wò ó, lady tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí, òun náà ń ṣọmọ bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká rò wípé òun náà ti help wa rí ní àwọn àyè kan. Ìyẹn náà ni mo ṣe wò ó wípé oore lóore máa ń wọ́tọ̀. At least nǹkan tó ṣe fún wa, ìgbà tóun náà need help wa, tá a bá help ẹ̀, kò pọ̀ jù. And ẹ̀yin girls, mi ò dẹ̀ fẹ́ kẹ́ gbàgbé wípé ọmọ ẹ̀lẹ́ tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ tó kù yìí, kò ń ṣe pa ní intention láti pa. Ṣe bá kàn ní ká lọ ṣàkárẹ̀ láti fi help ọ̀rẹ́ wa ni. So dẹ̀ ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀ nìyẹn, but mi ò ever rò pé kò ní appreciate nǹkan tá a ṣe fún. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mi ò sọ wípé bóyá nítorí mo jẹ́ number one yín pé nítorí yẹn ó tẹ́ mi lọ́rùn bó ṣe rí yín fín. Ẹ fi yá mi, ṣe ti gbọ́? Ẹ jọ̀ọ́.
Kò sí wàhálà, ẹ̀ lè gbà kan tí lọ́wọ́ wa.
I trust you girls.
Olórí. Èmi kàn fẹ́ kẹ́ bọ́ ọmọ ẹ̀lẹ́ yìí sọ̀rọ̀ because a lè faramọ́ kó máa disrespect wa anyhow nínú ọgbà yìí. Ó ti yé yín, because kò ní find it funny next time tó bá tún dánrù nǹkan báyìí wò.
Èmi in person, you guys know me too well. Ẹ sọ fún ọmọ ẹ̀lẹ́ yìí kó behave. Àìjẹ́ bẹ́ẹ̀, ah, ẹ wò, tí wọ́n bá wọ kíjìpá tó wọ kẹ̀m̀bẹ̀, agbádá ló fi dá. Èmi á ṣorí ẹ̀ fún ọ.
Ó yẹ kó trust mi, èmi ti bá sọ̀rọ̀. Queens ní à kì í ṣe tout, so a ní láti máa argue, a ní láti máa jà. Ṣó ti yé yín? Tẹ́ bá ti rẹ, jẹ́ kólúkálukú wà lórí ọwọ́ ẹ̀. Ṣó ti yé yín? Ẹ má bínú once again, I'm so sorry. So kí ni news? Kí ló wà nílẹ̀?
Ìjà ń bọ̀ o, tó bá dé o, àtàbà mi ò mú wọn mẹ́sẹ̀ o.
Ibi tó gbọ́ sí yẹn, ibẹ̀ ni weak point mi ò ti yẹ. Ara máa ń tètè rìn mí bẹ́ẹ̀.
Fìyẹn lẹ́jọ́.
Ṣé díẹ̀ díẹ̀. Dùn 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 dùn. Ee.
Kí ni?
Ok, ó mọ nǹkan tó ṣẹlẹ̀, jẹ́ ká conclude. Èló ló fẹ́ gbà?
Negotiate báwo? Kí ló tó ń sọ̀rọ̀ báyìí náà? But you know I love you.
No, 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 má gbé love you wá, stop now. Come on. Èló ló fẹ́ gbà?
Èló ni mo fẹ́ gbà? But Ayọ̀, mi ò ní láti máa sọ̀rọ̀ báyìí. You know right from time pé mo fọ́ fún ẹ. So mi ní láti máa negotiate. Tó bá fẹ́ tọ́jú mi, wàá tọ́jú mi as your girlfriend.
Hmm?
Yes.
Má sọ mọ́. N tó sọ yẹn sínsìn. I mean, like loving you. Má gbé loving you wá. Yeah, I don't like. See, let me tell you something. Mo hate love gan. Me, anything love, mo like it at all. See, o like mi, mo kò like mi náà lè like ẹ. Tí n bá like ẹ, à níjọ wà báyìí tí wọ́n. So, èmi ò fẹ́ level pé ẹ liking kò deep irọ́. Jẹ́ ká ra like téńtéńté, ká jọ like àtíntìntìn. Ṣé you understand? So, sọ fún mi iye tó fẹ́ gbà. Èmi máa ń like kí ọmọ sùn lẹ̀ kí n dẹ̀ sọ fún kó máa lọ. Ẹ̀yin lẹ̀ owó lọ́wọ́ ni. Mi like you loving you.
Babe, stop that.
Ká máa, I don't like it.
Má máa ṣe bẹ́ẹ̀. Okay, ó ti mọ nǹkan tó ṣẹlẹ̀. Mo mọ̀ wípé by the time tí bá máa fi ṣeré fún ẹ, you will always ask for more. Trust me.
Ẹ gbà mí o. Ẹ jọ̀ọ́, ṣé Màláíkà lọ́mọ ẹni àbí pásítọ̀?
Máa kọrin fún ẹ, kò sí tí mi ń kọ́nu wọn.
Ṣé wọ́n lọ?
Yes, kẹ́.
Ọ̀gá.
Definitely.
Ọ̀nà wo la gbà débí? Ọ̀nà wo la gbà débí? Ọ̀nà wo la gbà débí?
Ẹ máa gbà mí kí ọmọ yìí máa ti.
Ọ̀nà wo la gbà débí?
Ọmọ yìí pọ̀.
Ayé ṣubú là, ìwà tí ọba ẹyẹ.
Ó dẹ̀ mọ́ bí mo ṣe fẹ́ràn ẹ̀ tó. Gbogbo nǹkan tí mò ń gbọ́n pa yìí, pé òun ló ń dánwò nílé ìwé yìí, kò tẹ́ mi lọ́rùn, kò dùn mọ́ mi, kò múnú mi dùn rárá àtọ̀. Kẹ́ máa kí máa gbọ́ pé obìnrin sóbìnrin ẹ̀ ń bára yín láṣepọ̀, ẹ̀ ń bá obìnrin ṣe nǹkan tí ọkùnrin àti obìnrin gbọ́dọ̀ máa ṣe. Ṣé nǹkan tó bójú mu nìyẹn? Ẹ ah, ṣó gbọ́dọ̀ gbọ́ tó o dẹ̀ mọ̀ pé èmi àti ẹ̀ àjú méjì lọ báyìí, tó jẹ́ gbogbo nǹkan tó bá fẹ́ ni mò ń ṣe fún ẹ.
But bọ̀dá mi, nígbà tẹ́ gbọ́ nǹkan, tẹ́ ti sáré conclude pé lóòótọ́ ni mò ń ṣe, kò yẹ kó rí bẹ́ẹ̀ yẹn.
Ẹ. Ẹ.
At least bẹ́ẹ̀ ṣe gbọ́, ẹ tí ẹ sì kọ́kọ́ pè mí, ẹ béèrè lọ́wọ́ mi, ẹ kọ́kọ́ gbọ́ side mi ná. Irọ́ náà pamọ́ mi ṣe.
Don't give me that, don't give me that. Ìrọ̀nà pamọ́ ẹ, ọ̀rẹ́ ẹ tẹjọ wà, tẹjọ tó jẹjẹ ẹjọ ṣe kékeré ni, tẹjọ dàgbà. Àwa kan dèrè wá frame nǹkan, àwa sọ fún mi ó ń parọ́ mọ́ ẹ, àbí?
Kò sí nǹkan tí ò possible, bọ̀dá mi. Kò yẹ kẹ́ believe outsider jù mí lọ. Èmi làbúrò yín, kò tèmi sọ fún yín ló yẹ kẹ́ gbọ́. Mi ì ṣerú nǹkan tó jọ bẹ́ẹ̀ yẹn, kò possible.
Ọlọ́run.
Mi ò rí mọ nǹkan tó rí tó ṣe wá sọ fún yín, but mi ò ṣe nǹkan tó jọ.
Ṣókàn máa dédé kan rò pé òkè òun kàn fẹ́ frame ọ̀rọ̀ láti wá sọ, ó fẹ́ kó dáa fún ẹ ní.
Kò fẹ́ kí tiẹ̀ bàjẹ́ ni. Ẹ tó mọ̀ pé mi fúnra mi mò ń wọ́n sùn ni, mò ń struggle ni, kò ṣe pé nǹkan kan wà. Ẹ pé nǹkan lè fi ṣe kí ni kí n gbé wọn náà débi tó yẹ kó wà. Ẹ kó kàwé, kó kàwé, kó yanjú, kó fi ṣe nǹkan dáadáa táwọn ẹgbẹ́ ẹ̀ náà ń ṣe. Nǹkan tí mo ń struggle fún nìyẹn.
Bọ̀dá mi.
Àbí, oh God.
Bọ̀dá mi, ẹ̀yin náà mọ̀ pé gbogbo ìgbà ni mo máa ń promise yín pé mi ò ní bà yín lójú jẹ́. I promise not to disappoint you. Ṣé rí gbogbo nǹkan tẹ́ ẹ fẹ́ fún mi ní dáadáa, mo promise yín pé gbogbo ẹ̀ ni màá achieve.
Àmì Ọlọ́run, àmì Ọlọ́run.
Bọ̀dá mi, the reason why tí mo tiẹ̀ ṣe wá sílé ni pé mo need àwọn change kékeré kan ní school.
Bí n pé Ṣéǹjì kékèké, ṣéǹjì kékèké tí ojú yẹn lọ.
Yeah, bro.
Gbogbo nǹkan kò sí gbà tó wálé wá béèrè owó rí tí ò ń ṣe pé kékèké ní ṣéǹjì tiẹ̀. Bó bá béèrè 200,000, ṣéǹjì kékèké náà ni. 500,000, ṣéǹjì kékèké náà ni.
You're capable.
I'm capable. I am capable. Ṣé o ń gbọ́ grammar? Mo capable.
Ìwà tí ọbọ̀jú mú ẹyẹ àdánborí sọ́ọ̀gì. Nborí sọ́ọ̀gì ṣẹ́kọ̀ọ́.
Ayé wa, ayé wa, White Angels, ayé wa. Yíyẹ yíyẹ lórí ẹyẹlé, ibi gbogbo lómi ràdàbà lọ́rùn. Ayé wa, ayé wa, White Angels, ayé wa. Yíyẹ yíyẹ lómi ẹyẹlé, ibi gbogbo lómi ràdàbà lọ́rùn. Ayé wa, White Angels, ayé wa.
Kindly link your national identity number, NIN, with your mobile number. Please dial *109# and follow the prompt. The customer you're calling is busy. With your mobile number, please dial *109# and follow the prompt. The customer you're calling is busy.
Hello, Ṣẹ́gun. Mo wà okay. I'm sorry, mo wà lórí call ni, má bínú.
Mo wà nílé, ilé ni mo wà. Ilé ni àbí gbà wo? Okay. Ó máa tó rí mi láìpẹ́. Alright, later.
Yes, student. Yes, come in.
What's up?
Oyindamola.
Yes. Oh, we're surprised.
It's just like I'm dreaming.
You're not dreaming. Àbí wàá fọwọ́ kàn mí?
Eh?
Èmi ni.
Wow. Mo ṣe gbàgbọ́ pé wọ́n ní ìsìn. Today is my happiest day.
Really?
For real. If I may ask, so why are you here?
Ṣẹ́gun, má bínú gbogbo ìwà tí mo ti hù sí ẹ. Gbogbo bí mo ṣe ṣe sí ẹ, mo mọ̀ pé ìwọ náà mọ̀ ó mọ̀ wá obìnrin. I'm just trying to be a woman.
Sure.
Má bínú torí Ọlọ́run. Why are you smiling now?
Oyindamola, ọ̀tọ̀ nífẹ̀ẹ́ yẹlé, ọ̀tọ̀ nífẹ̀ẹ́ àwòdì òkè. Oyindamola, ṣé o rí ìfẹ́ tèmi ní sí ẹ? Ó yàtọ̀ sí ìfẹ́ méjèèjì yẹn. Bí irun orí ṣe nífẹ̀ẹ́ orí, mo ṣe nífẹ̀ẹ́.
Wow.
Kò tán síbẹ̀ o. Bí èékánná ọwọ́ ṣe nífẹ̀ẹ́ ọwọ́, mo ṣe nífẹ̀ẹ́. Ah, Oyindamola, o ò lè mọ bínú mi ṣe dùn tó.
Really?
Seriously, Oyindamola. O mọ bínú mi ṣe dùn tó.
Really?
Sorry, just a minute. I have a good surprise for you.
Wow. Jẹ́ kó jẹ́ mọ́tò.
Oyindamola.
Yes.
Please marry me. Wow.
Oh my God. Oh my God.
Wow.
I love you.
I love you too, Oyindamola.
Ṣọ́kùnrin tí wàá balẹ̀ báyìí.
Seriously.
It's why. Excuse me. Who could that be? Ah. Hello?
Hello, babe. Ọ̀ mo wà pa, báwo ni?
How are you?
Wọ́ ò ní bínú sí mi ní jàre, mo kàn busy bákan bákan ni. Ọ̀ má bínú. Jọ mí, ibo lo wà báyìí? Mo máa fẹ́ kẹ́mi àtẹ́rẹ́ rẹ̀.
Mo wà nílé. Níbo ló wà?
Ṣó mọ Ìfẹ́ Nàgbọ̀n Street? Kò ní ṣe rárá tó bá ti jáde kúrò ní Vimy campus yẹn. Ṣé you get? So tó bá ti rìn síwájú díẹ̀, o máa rí street yẹn. Tó bá ti wọlé sínú street yẹn, Ìfẹ́ Nàgbọ̀n nìyẹn. So máa bọ̀ síwájú díẹ̀, wà á ti rí mi níbi tí mo dúró sí.
Okay, mo ń bọ̀ nísinsìnyí. Okay, mo ń bọ̀. Wá rí mi nísìn.
Okay, I'll be expecting you. Thanks.
Hey, Ṣẹ́gun, I'm coming. Just a minute, please. I'm coming. I'm coming back, seriously.
Yé torí ìfẹ́ ni àyíká nǹkan ṣe ló máa yẹlẹ ló ṣayẹ lọ́gùn. Ayé ṣubú lọ, ayé ń ṣubú lọ, ẹ̀wẹ̀nu lẹ̀ ẹ̀wẹ̀nu ọ̀pá. Èní àdánfọwọ́rọ́gì gbàǹgbà wọn Àdán fọwọ́ ra kí o, ojú òjege, ojú òtí ọ̀dọ́ o. Ọ̀nà wo la gbà dẹ́bi? Ọ̀nà wo la gbà dẹ́bi? Ọ̀nà wo la gbà dẹ́? Ọ̀nà wo la gbà dẹ́bi? Ayé ṣubú là, ìwà tí ọ̀bọ̀dún ẹyẹ àdán forí sọ́ọ̀kì, forí sọ́ọ̀kì. Ṣé torí ìfẹ́? Ṣé torí ìfẹ́? Ṣé torí ìfẹ́ ni? Ṣé torí ìfẹ́ ni? Ìtàkùn tó lámọ́ bí wọ́n ṣẹ̀dá àti bá ń dọ̀mí jẹ́. Ẹrẹ́nu lẹ̀ ẹrẹ́nu ọkọ.
Oyin, ṣó tán?
Ó gbé mi sókè lá.
Dúró ná. Ṣé o mọ̀ wípé tíyàn bá lékun méjì, ó máa ń pàdánù méjèèjì ni? Ṣóyí látijọ́ tí mo ti dé ayé, mi ò gbọ́ rí lájẹ́ mi nínú mi ì gbọ́ rí nǹkan tó ṣẹlẹ̀. Jọ nígbà tó mọ̀ wípé o ready láti accept Ṣẹ́gun, kí ló sọ yes fún? Kí ọkùnrin propose obìnrin kó má ì tí pé 2 hours, kó dẹ̀ mú ring yẹn, kó dẹ̀ yọ lọ́wọ́ ẹ̀, kó wá jù nù. Ó tún wá fẹ́ jù ló ṣe ló tún jù yẹn tún bọ́ sí láyà ayé ẹ̀ ló tún jù bá ní gbà ọmọ rẹ bí iyán. Ó wá dúró sí ìbàyí, ó wá ń ké. My dear friend, hey, ká má má parọ́, máa make history. Ó yẹ ká lọ bá àwọn tó máa ń kọ ìtàn yẹn kí wọ́n kọ sílẹ̀ fún àwọn new generation tó ń bọ̀ lẹ́yìn, kí wọ́n kà pé àǹtí kan o, wọ́n propose wọn o, under 2 hours wọ́n sọ ring nù. Ó wá jókòó sí bí òǹké. Ṣé èmi ò ti sọ fún ẹgbà yẹn pé léyìí tó ní yóò ṣe love lust ni? Ó ti wá rí sìn bọ̀bọ̀ tó nífẹ̀ẹ́ látijọ́ yìí tó jẹ́ pé ó ti ń sáré tẹ̀lé ẹ lẹ́yìn tó ń bẹ̀ gbogbo yẹn lose àwọn méjèèjì. Ọ̀rẹ́ mi Oyinda, ó ní lust at first sight. Ṣé kí n lọ bá ẹ gbé pail wá àbí o ní ìdìbàsíà? Because o ní láti sunkún sínú kan tó máa kó akínmọ́ omi ojú ẹ lè máa di pearl bóyá tó bá ti ń jábọ́. O ò fẹ́, mo tún fẹ́ ṣoore fún ẹ̀sìn, ò tún accept ẹ. Anyway, èmi ní kí n sọ pé mo ti ń jáde lọ. Wàá sunkún onírẹ́ni rẹ̀ ẹlẹ́kùn because bó ṣe wà yìí, opportunity tó ní o ti lose ẹ̀.
Ọ̀nà wo la gbà dẹ́bí? Ọ̀nà wo la gbà dẹ́bí? Ọ̀nà wo la gbà dẹ́? Ọ̀nà wo la gbà dẹ́bí? Ayé ṣubú là, ìwà tí ọ̀bọ̀dún ẹyẹ àdán forí sọ́ọ̀kì, forí sọ́ọ̀kì. Ṣé torí ìfẹ́? Ṣé torí ìfẹ́? Ṣé torí ìfẹ́ ni? Ṣé torí ìfẹ́ ni?
Èmi Kapo Ṣẹ́gun Ṣìgò tí mo ń gun ẹṣin lọ ká ìyá yẹn mọ́lé. Fucking Jew kan tí ò jẹ́ anything. Wọ́n á gun ẹṣin ká mi mọ́lé. On top of pé mo nífẹ̀ẹ́ ọmọ tí mo nífẹ̀ẹ́.
Kapo, Ṣẹ́gun, Ṣìgò, you are giving yourself problem. To me, ó ń fúnra ẹ problem ni na. Ah, ah. Why you dey do like this? Ọ̀rọ̀ tí ò le, ọgbọ́n òdìgí àfi tá a bá rókun náà. Because obstacle ni bọ̀bọ̀ yìí náà. Ẹni yìí ó ń dí ẹ lọ́wọ́, ó ń dí ẹ lọ́nà. So what else? Kí ni nǹkan tó yẹ kó ṣe? Ṣígo. See, to me, bí ìgbà tó yẹ pé mo kàn useless nínú house yìí ni o. Because mi ò understand hitman tí mo jẹ́. This guy wey dey talk, erùpẹ̀ ni now.
Lásán.
Láàárín ìṣẹ́jú 2, màá dẹ̀ sọ́ de erùpẹ̀, á dẹ̀ kú. So now you have me. O wá lè ní pé kí n ṣe kí ni kí n dẹ̀ mú kúrò lọ́nà fún ẹ. You don reach the virgin land. You no dey feel me? O ti délẹ̀ lérí Ṣìgò. Ọmọ tó ti propose, tó ti fún ní ring, tó dẹ̀ ti accept ẹ, ẹnìkan wá wà, ó wá fẹ́ dúró bí obstacle, ó dẹ̀ lè jẹ́ kí n gégi. Ó wá fẹ́ ṣe paríparí, ó wá yọ ring tí o fi propose ẹ. Ó wá sọ́lù ẹ̀ láyà.
Imagine. Imagine.
You think say we no dey see everything? Na everything we dey see now. Ṣìgò,
Who dey? You no get? Who dey breathe on top wait? Eléyìí ló wá ń pounder lórí ẹ̀ tó ń gbàgbé ẹni gbàgbé ọtí. That guy na nothing now. Anything that will bring joy, òun làwọn máa ṣe. Whatever brings joy to your heart, òun ni ìdùnnú tiwa náà. Ìwọ ló lórí tiwa náà. Ó dẹ̀ wá ń gbé gbé bí ẹni pé pọ̀ jù bẹ́ẹ̀ yẹn lọ. Ọ̀rọ̀ fẹ́. Naturally, everybody knows say me na heartbreaker. You get? Kí ló ń jẹ́ love mi táwa wà?
Kò sí.
A ní ká survive. We were brought up based on survival. Oh, get? So kí ló ń jẹ́ ọ̀rọ̀ fẹ́ àbí ọkọ̀ bẹ́ẹ̀? Okay now, bàbá yẹn ti ṣe bẹ́ẹ̀ yẹn sìn. Ọmọ yẹn ti ń ṣe tiẹ̀, bàbá yẹn ti lọ bẹ́ gidi náà bẹ́ẹ̀. Ẹ ká náà bẹ́ gidi náà ẹ ṣe pa. I just one bullet àbí?
One Ah, ah, bullet wey say I get many bullets wey dey.
One bullet.
Silva, Hitman, kì í ṣe gbogbo nǹkan la fi máa ṣe violence. Ẹ ti understand? Ọ̀rọ̀ ìfẹ́ là ń sọ yìí. Gẹ́gẹ́ bí gbogbo yín ṣe mọ̀ yìí pé mo nífẹ̀ẹ́ girl gan. I really love her so much. I love her. Hitman, tẹ́ bá fira ẹ sí inú shoe mi, ẹ máa reason nǹkan tí mo ń reason, ẹ máa mọ nǹkan tí mo ń sọ.
Kapo, bọ́ọ̀lù ẹ̀ bẹ́ẹ̀. Me na natural heartbreaker. Fọ̀rọ̀ fẹ́ lẹ̀ ẹ̀. But whatever tó máa fún wọn ní dùnú, òun níṣẹ́ tiwa, you no get.
I go kill the guy.
Ọ̀nà wo la gbà débi? Ọ̀nà wo la gbà débi? Ọ̀nà wo la gbà dé? Ọ̀nà wo la gbà débi? Ayé ṣubú la, ìwà tí ọba jùmù, ẹyẹ àdán forí sọ́ọ̀kì, forí sọ́ọ̀kì. Ṣé torí ìfẹ́? Ṣé torí ìfẹ́? Ṣé torí ìfẹ́ ni? Ṣé torí ìfẹ́ ni? Ẹ̀yin ló yẹ ká máa rò. Ẹ̀yin ló yẹ ká máa rò.
Yẹ mo gbé ẹ Ajíbọ́lá, kí ló ṣẹlẹ̀? Ẹ bá mi sọ̀rọ̀, kí ló ṣẹlẹ̀? Ah, tèmi bá mi. Ah, ah, kí ló dé? Ẹ bá mi sọ̀rọ̀ náà. Kí ló ṣẹlẹ̀? Ẹ bá mi sọ̀rọ̀.
Ìwọ náà ló bá àwọn around.
Kí ló ń ṣe ẹ tí o bá ti ń gbógun sọ̀rọ̀ báyìí, orí ẹ̀ máa ń bọ̀ bí?
Ọ̀gbẹ́ni, obìnrin náà nílò ayé o. Ẹni wà ráǹdè ní gbogbo eré ní fún ẹ pé à ìlọ́lọ́ ẹni sùúrù tú.
Kí ló ṣẹlẹ̀?
Ṣẹ́gun. Oyin wo ló ń pè? Ṣẹ́gun. Ṣẹ́gun, kí ló tó ṣe báyìí fún mi? Kí ló tó ṣe báyìí fún mi? Ṣebí mo ní pé tí mi bá rà dán kí n fò bẹ́ẹ̀ ṣẹ́ bọ̀ ni. Kí ló tó fi ṣe irú nǹkan tó ṣe fún mi? Ó pa ọkùnrin kan ṣoṣo tí mo nífẹ̀ẹ́ sí. Oh my God.
Mi ì pa anybody, Oyin.
Àtiwọ́ náà. Ṣé o pé mi mọ̀ pé ilẹ̀ lọ pa?
Má èmi.
On top say.
Apá apá náà nìyẹn sórí ẹ yìí àbójà.
Yé yé yé! Jésù, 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 Jésù! Oyin, jọ jọ jọ, torí Ọlọ́run jọ, oyin jọ, mo fi Ọlọ́run bá bẹ̀ Wo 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 wo.
Tí bá gbé fún ẹ. Abilẹ̀ ti yá wèrè ni. Ọ̀rọ̀ pé mo wá ṣeré mi báyìí.
One, two, three, mi ló connect. Jọ, torí Ọlọ́run, mi ò láyé ta, mi ò lókìgbẹ́. Mo to die by gun is not my portion. Má jẹ́ kí n kú, má jẹ́ kí n kú pẹ̀lú bọ̀ ẹ́.
Oh, you don't want to die by gun and you can kill by gun. Eh?
Mistake ni àṣìṣe àìmọ̀ ni.
Àṣìṣe àìmọ̀ ni. Okay, àṣìṣe àìmọ̀. You look at me!
Oyin, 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 please, Oyin, please, leave me. Please, please, Oyin, calm down. Ní sùúrù, Oyin. You know I love you. Mo kí mo nífẹ̀ẹ́ Oyin.
You don't!
I do. Oyin, mo nífẹ̀ẹ́ gan seriously. Oyin, please, jẹ́ kí n sọ nǹkan fún ẹ. I know nothing about that. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀, mi ò mọ anything pa ẹ̀. Sórí, àwọn guys, mi ì rán wọn anything. Àwọn guys tó lè lọ ṣiṣẹ́ yẹn náà, àwọn ló ti pa ẹ̀.
And then Oyin, ẹ̀yàn tó ń sọ iná, òun náà ti kú. Oyin, please, just look for a place in your heart and forgive me. Please, Oyin. Sórí, Oyin, tó bá jẹ́ pé o mọye ìfẹ́ tí mo ní sí ẹni, nǹkan tó fa sábàbí ni. Oyin, you know I love you.
Why ló ṣe ṣe báyìí fún mi? Kí ló tó yẹ ṣe báyìí fún mi?
You know I can't
Kí ló tó yẹ ṣe báyìí fún mi?
Oyin, you know I can't do that to you. You know I really love you so much. I can't just leave you alone.
Why?
Kí ọ̀nà man kókò wá from nowhere kó wá gbà mọ́ mi lọ́wọ́ mi.
Why did you do that?
Oyin, I'm very sorry. Ah, Oyin, Oyin.
I knew that. I knew you are a pretender. I thought you were a changed person. But I knew you would never change.
Oyin, mo ti change.
Ìwọ. Tó bá change, kí ló fẹ́ fìbọn ṣe?
Mi ṣe mi ti.
Kí ló fẹ́ fìbọn ṣe fún mi? Ó fẹ́ pa mí bó ṣe.
Mi lè pa Oyin.
Ó fẹ́ pa mí bó ṣe pa Jíbọ́lá. Ó fẹ́ rán mi lọ sọ́run bó ṣe rán Jíbọ́lá lọ sọ́run òjijì.
Oyin, mi lè pa, mi lè pa better half mi.
Now, Today is your end.
Please. Please, Oyin, don't. Ah!
Idiot.
Ayé ṣubú la, ìwà tí ọ̀bọ̀jú mu, ẹyẹ àdán forí sọ́ọ̀kì, ń forí sọ́ọ̀kì. Ṣé torí ìfẹ́, ṣé torí ìfẹ́, ṣé torí ìfẹ́ ni, ṣé torí ìfẹ́ ni. Yé torí ìfẹ́ ni àyíká nǹkan ṣe ló máa yẹlẹ ló ṣayẹ lọ́gùn. Ayé ṣòbú lọ, ayé ń ṣubú lọ, ẹ̀rọ ẹnu lẹ̀ ẹ̀rọ ẹnu ọ̀pá. Èní àdánfọwọ́rọ́gì gbàngbà ńlá àdánfọwọ́rọ́gì o ojú òjege ojú òtí ọ̀dọ́ o. Ọ̀nà wo la gbọ̀n dẹ́bi? Ọ̀nà wo la gbà dẹ́bi? Ọ̀nà wo la gbà dẹ́? Ọ̀nà wo la gbà dẹ́bi? Ayé ṣubú náà, ìwà tí ọ̀bọ̀dún ẹyẹ àdán borí sọ́ọ̀kì, borí sọ́ọ̀kì. Ṣé torí ìfẹ́? Ṣé torí ìfẹ́? Ṣé torí ìfẹ́ ni? Ṣé torí ìfẹ́ ni? Ìtàkùn tó lámọ́ bèè wọ́n ṣẹ̀dá àti bá ń dọ̀bìn jẹ́. Ẹrẹ́nu lẹ̀ ẹrẹ́nu ọ̀pá. Ó gbẹ́ mi sókè lálálá ayé lé. Má dúró, ikú ń dáadáa ó dáadáa kó.
Pẹ̀lẹ́ sá.
Hello, Jíbọ́lá. Eh, Jíbọ́lá. Ṣé wọ́n ló ń sọ̀rọ̀ àbíyàn mi? Ah, so you are alive. Ah, ah, glory be to God. Wo, Jíbọ́lá, mo mọ àwọn tó ṣiṣẹ́ yẹn o. Mo mọ àwọn tó ṣiṣẹ́ yẹn and they did it because of me. Yes. Ṣùgbọ́n mo ti gbẹ̀san o. Mo ti gbẹ̀san lára gbogbo wọn.
Ìdájọ́ lọ́wọ́ rẹ̀. You know what? I've been in a coma for days, but between 2 3 hours since we are going to discharge me.
Oh, really? Ah, Ọlọ́run ṣeun o. Ah, ah, tó bá mọ bínú mi ṣe dùn. Ah, Jíbọ́lá, mo rò pé ó ti kú ni.
And I'm a láti sọ everything. Mo nígbàgbọ́ pé everything máa wà okay.
Okay. Mo ti gbọ́, má máa retí ẹ. Ó dàbọ̀.
Ntí ọba ti sí lọ́wọ́ èèyàn kéèyàn má fagídí ṣe bí ó jẹ́ pé olúwa rẹ̀ ọkàn tẹ́ni àwa táwa láti là látẹ̀.
Because ó dẹ̀ dùn mí bó ṣe wá iná o. Ká ló wá ń sin ni. I don't even know why tó fi lè tẹ̀lé wa.
Nǹkan tá a wá ṣe yẹn, a máa wá lọ ṣe ní 306.
Ah, 306 kẹ̀, mo rò pé 317 ni.
Ẹ jẹ́ tètè lọ wá wá kó tó di wọ́wọ́. Ọ ò dà, ẹ ó dà pé ẹ fẹ́ ṣe testimony àbí?
Ẹ̀wọ̀n ẹ bá wa bí ilẹ̀ léèrè.
Ẹ gbà mí, kí lè jọ ilẹ̀ lójú ẹ?
Ẹ ò tẹlifíṣàn àwọn àgbà kan nìyí.
Ẹ plasma ni ó yà múrìmútu kó tẹ ẹ tẹ sójú àwọn ìyá.
Àdé, kí ló ń ṣẹlẹ̀ náà? Ṣáà ti sọ̀rọ̀ tẹ́lẹ̀.
Ọmọ, kí ni tó máa ṣe báyìí náà? Normal normal, kò yẹ ká wá bíbá wa báyìí.
Ẹ ó ti gbà ẹ ní sùúrù, ẹ wọ́n fọwọ́ lálẹ́ fún mi, ayé mi ni mo ní máa ṣe control rẹ̀.
Ó ti fún mi ní alias orúkọ ẹ, ṣó lè tún pè fún mi?
Ẹ gbogbo èèyàn tó bá ń pè lókè àwọn fẹ́ kó padà sí ní ìpè.
Daddy mi nílé sí ìlú wa tẹ́nibọ̀dì ò gbé, so ẹ má worry, màá wá bí màá ṣe bá yín ṣe tí ẹ̀yin máa rọ́nà wọbẹ̀.
You don start. You don start again.
Cobwebs ni na.
Ẹ délé jẹ́ pọ̀n wọ̀nyẹn, ó ti pẹ́ tọ̀wọ̀n yẹn.
You understand me?
Ala máa clean ẹ̀ náà, ṣo fẹ́ kí ṣípù bá clean ẹ̀.
Ó yẹ ẹ sọ̀rọ̀ ayín di gúnugún, ẹ mọ́ kẹ́bọ jẹ o. Ẹ kó jẹ, ẹ kó jẹ. Àjẹgbé ni gún jẹbọ, àjẹgbé mi ní ti kọ̀lọ̀kọ̀lọ̀.
Dídé jọ, èkó dé. Kí ló dé sí òní kọ́ ni?
A ò ní fi gúnugún bọ̀ kúnlé, àgbọ̀dọ̀ fún àmàgbò fún àrẹ́jà. Ọ̀tọ̀ kùrú òní wò tutù tí wọ́n fẹ́ràn kùrú bọ̀, ó dilé ọ̀tá, ó dilé olódì, ó dilé Àbíkú bá ariwo.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Ẹ̀yin àjọ̀dún burúkú yẹn jọ ọmọ mi lẹ̀.
Yé torí ìfẹ́ ni àyíká nǹkan ṣe ló máa yẹlẹ ló ṣayẹ lọ́gùn. Ayé ṣubú lọ, ayé ń ṣubú lọ, ẹ̀wẹ̀nu lẹ̀ ẹ̀wẹ̀nu ọ̀pá. Èní àdánfọwọ́rọ́gì gbàngbà ńlá àdánfọwọ́rọ́gì o. Ojú òjege, ojú òtí ọ̀dọ́ o. Ọ̀nà wo la gbọ̀n dẹ́bi? Ọ̀nà wo la gbà dẹ́bi? Ọ̀nà wo la gbà dẹ́? Ọ̀nà wo la gbà dẹ́bi?